Máa fi ṣe. Gbogbo oríkèé ara mi, Olúwa mi ni màá fi ṣe.
Tolúwa mi ni màá fi ṣe, Tolúwa mi ni màá fi ṣe. Gbogbo ohun tọ́lọ́run fún mi, Tolúwa mi ni màá fi ṣe.
Olúwa mi ni màá fi.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Adúpẹ́ fún Olúwa o, Olúwa ọba tó dá wa,
Tó dá wa.
Tó ká wa kẹ́rù ẹ̀ tó mọ̀nà kó má ṣì wá lọ́nà láyéláyé.
Adúpẹ́ f'Olúwa, f'Olúwa ọba tó dá wa, tó dá wa. Tó ká wa kẹ́rù ẹ̀ tó mọ̀nà kó má ṣì wá lọ́nà láéláé.
Adúpẹ́ fọ́lọ́run ọba.
Alhamdulillah.
Atọrọ àlékún ìkẹ́, atọrọ àlékún ìkẹ́ fún aṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Nípa ọ̀rọ̀ tá ń bá bọ̀ lẹ́yìn o, ká má gbàgbé àwọn ọ̀rọ̀ tá ń bá bọ̀ lẹ́yìn.
Ká má gbàgbé.
A ti ka bíi mẹ́rin nínú nǹkan tí kò bá àwẹ̀ jẹ́. A ti ka mẹ́rin inú ẹ̀ nínú 30 tá a fẹ́ kà. Àmọ́ ká má gbàgbé wípé tọ́pìkì ọdún yìí bá a ṣe sọ, kí ni Alukurani sọ ń pa kájọ ṣe ìrántí Ọlọ́run papọ̀ tá ń pè ní zikiru jamai. Ṣánábì ṣe wúrìdì tó bá ṣe pẹ̀ láwọn wo ni? Ṣáṣe Ọlọ́run ni? Kí ni túmọ̀ sọ̀látù lè fàtí? Irun àsàlátù mẹ́rin ló ti ẹ̀ ń bẹ pàápàá. Èwo ló wà fúdọ́lù nínú wọn? Èwo ló jù? Tá máa gbé kan ní àfúdọ́lù, ìkan iṣẹ́ àfúdọ́lù, àfẹ́yanjú ẹ̀. Àwọn nǹkan mẹ́jọ tí wọ́n alùsùnà wal jamaa tí wọ́n kà sí bàbá wa Ahmad Tijani létí, àbí tí wọ́n kà nù tẹ́lẹ̀ wípé àwọn mẹ́jẹ̀ẹ̀jọ yìí láàlè torí ẹ̀ gba wúrìdí ẹ̀ wọlé kan tó máa kà fara ẹ̀ pé kèfèrí ni. A fẹ́ sọ̀rọ̀ nípa mẹ́jẹ̀ẹ̀jọ náà nísìnyí. Ká ṣe revision mẹ́rin yẹn, ká dàpọ̀ tó bá fẹ́ tápá bá máa ká lónìí. Ẹ̀ṣọ́ àfà.
An yasbaha yawma siyami junuban.
Kéèyàn jí pẹ̀lú ẹ̀gbin tó wáyé láàrin ọkọ àtaya, kó jí pẹ̀lú ẹ̀ àbí kó di ẹlẹ́gbin jọ́nàbà, kò bá àwẹ̀ jẹ́. Ká fi ẹnu kò yàwó wa lẹ́nu àbí ká fọwọ́ para wa lára nígbà tí nǹkan ọmọkùnrin ò bá ti jáde pẹ̀lú pa mọ̀ọ́mọ̀, kò bá àwẹ̀ jẹ́. Ká wẹ̀ nínú àwẹ̀ àbí ká dami sí orí tó ń gbóná lọ́sàn-án àwẹ̀, kò bá àwẹ̀ jẹ́. Ká fomi yọnu àbí ká fín omi símú tí ìbá yẹ pé a ṣàṣejù lórí ẹ̀, kò bá àwẹ̀ jẹ́. Now, number 5.
Tazawwuqu at-ta'ami.
Ká tọ́ oúnjẹ wò láti mọ̀ pé iyọ̀ dùn àbí iyọ̀ ò dùn, ahọ́n ó sọ fún ẹ láláì ní gbèmí.
Wa madguhu lil hajja.
Ilẹ̀ hájà, ká fi ẹnu fọ́ oúnjẹ fún ọmọ kékeré tí ò tí ì nẹ́yìn tí ó fi fọ́ oúnjẹ, bóyá wà lẹ́fẹ̀ẹ́nu fọ́ fún ẹ wá tú sí lẹ́nu. Gbogbo eléyìí ni ó ṣẹlẹ̀ láti ayé ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Gbogbo táwọn wí ló ní àwọn evidence látọ̀dọ̀ ànábì Muhammad. Sọ àmọ́ torí time la fi ń sọ bẹ́ẹ̀ pé sọmírì ẹ̀ lélẹ́yìí kò bá wẹ̀ jẹ́.
Ma lam yasil ila al-jawf.
Lókùn ìgbà tí ò bá ti dénú.
Al-hijama.
Ká dégò, bẹ́ẹ̀ bá ní àrùn kan bí ẹsẹ̀, wọ́n máa dákíní ìwo àwọn bàbá wa, àwọn mọ́là wa, àwọn mùsùlùmí ní àwọn Haúsá, wọ́n máa ń sábà ṣe àbáwọn míì náà, wọ́n á fi kíní yẹn sí wá wá fa ẹ̀jẹ̀, kò bá wẹ̀ jẹ́. Naam.
Wal-bar'u bidammi liman lam yakhsha ad-du'fa.
Àbí ká fẹ́ gba ẹ̀jẹ̀, àbí wá donate ẹ̀jẹ̀ fẹ́ni tí kò bẹ̀rù wípé òun kò ní wíìkì ara òun, dépò kó máa padà wá gbé débi tí ó fi wá ba àwọ̀ ẹ̀jẹ̀ pé sáré ẹtú mílíkì fún kó mu, òyì ń kọ́ mi torí ẹ̀jẹ̀ tó ń filẹ̀. Téèyàn bá ti lẹ́jẹ̀ lára dépò wípé kò ní fa gbogbo nǹkan bẹ́ẹ̀, ká donate ẹ̀jẹ̀ fáláàrẹ̀ tó ní ìdí àbí bákan, kò bá àwẹ̀ jẹ́. Naam.
Al-iktihalu.
Ká létí ro nú àwẹ̀ kò bá àwẹ̀ jẹ́.
Al-ibru.
Ká gba abẹ́rẹ́ nú àwẹ̀ kò bá àwẹ̀ jẹ́.
Wal-hukna.
Abẹ́rẹ́ náà tún ní ẹ̀ náà kò bá àwẹ̀ jẹ́.
Al-qatra.
Ká kàn nǹkan sójú àbí kàn sétí àbí kàn símú kò bá àwẹ̀ jẹ́.
Shummu tíbi.
Ẹlẹ́ẹ̀kọkànlá nìyẹn, ká máa wá gbóòórùn lọ́fíńdà Kò bà àwẹ̀ jẹ́.
Mudawatul mamuma.
Àwọn oògùn kan tó yẹ wípé oògùn olómi tí wọ́n fi sójú egbò lápèjúwe, àbí oògùn tó yẹ pé ó jẹ́ gbẹrẹfu, ẹ́ Àbí ẹ̀hìn tó jẹ́ gbẹrẹfu lápèjúwe, kò bà àwẹ̀ jẹ́.
Wàlìjáìfà. Hiya al-umuru la tusamma akilan wala sharaban.
Gbogbo ìdá wí láti fi tìró abẹ́rẹ́ kákan nǹkan sójú gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀, àyè pè lóúnjẹ, oúnjẹ jíjẹ ló jáwẹ̀.
Wala shurban.
Ẹ sì ń pè ní múmu, wọn ò ní pè ló kọ múmu, jíjẹ àti múmu ló ṣe kí ni o, òun ló bá àwẹ̀ jẹ́ ìṣọ́ àfa.
Wala yuqsadu biha akilun.
Òun náà nìyẹn, àyè pè lóúnjẹ.
Asiwaku.
Kárùn pákó nú àwẹ̀ ẹlẹ́kẹ̀ ló níyẹn àfa Abdulaziz.
13.
Kò bá àwẹ̀ jẹ́ nítorí pé ẹnu rúrùn àwẹ̀ kọ́ ló faramọ́. Káàwẹ̀ tó dé àtìgbà tí ò sáwẹ̀, òun lànà bí sọ fún wa wípé lawla an ashukka ala ummati la amartuhum bis-siwak inda kulli salat. Kí wọ́n bá ní wàhálà mi pọ̀ ni, ìmbá sọ wípé gbogbo àti láti gbé àgé sọ́wọ́ òsì, ẹ máa mú pákò sọ́wọ́ ọ̀tún. Nítorí ó tún wá sọ mí kan pé tahiru afwahakum ẹ́ bisiwak Fa innahu tariqul Qur'an.
Bisiwaki.
Ẹ jẹ́ kẹ́nu yín mọ́ pẹ̀lú pákò, nítorí pé ọ̀nà tí alukurani ń bá jáde ni, alukurani kì í sì gba bí ẹ̀gbin jáde. A sì ka pápá jùlọ nínú àwẹ̀ ni kurani bọ́ ló sọ̀kalẹ̀ ẹ́. So àyè wá tún gbẹ́nu rúrùn lọ mọ́sáàsì. Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ àyè, ìwọ má tún jẹ́ni tí ó máa tún tújàn mọ́ mọ́ báwọn alùjàmọ́ kan ṣe ń tújàn mọ́. Ńgbẹ́ ẹnu rẹ bá ti ń rùn, àwọn èèyàn ò ní fẹ́ dó lẹ́gbẹ̀ẹ́ rẹ níbi subhana rabbiyal azim, subhana rabbiyal ala. Ẹ̀sìn jọmọ́ lẹ̀sìn wa, kì í ṣẹ̀sìn òórùn. Ibi òórùn bá ti wà, àwọn èèyàn kì í fẹ́ dó ń bẹ̀. Run pákò láàárọ̀ àwẹ̀, run pákò lọ́sàn-án àwẹ̀, run pákò ńrọ̀lẹ́ àwẹ̀, kò sí aburú ń bẹ̀. A ti ṣàlàyé gbélé síwájú gbogbo ohun tí ẹnu rúnrún aláyẹ̀tà nàbì wí, a bá débẹ̀ ẹ máa gbọ́. Kí n fẹ̀ kan bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, oúnjẹ tí ò jẹ tí fún ẹ bitariki sharabi i wà bitariki kíni Ṣúrìbì wà ṣahawati.
Shurbihi. Shahawatihi.
Àìjẹun sínú ìgbóná yẹn ló fà wá tẹnu ànábì Musa fi ń rùn. Nígbà tó ń sì lọ fọ ìgbóná tí àìjẹun tó ṣe kíni tó mú wá, Ọlọ́run tó ní punishment tó ṣe ni pé lọ gba 10 sí 30 tí mo ní kó gbà. N tó sàwẹ̀ ànábì Musa di 40 ní ọdún yẹn nìyẹn. Ọgbọgbọ̀n náà gbogbo ẹ̀. Pákó rúnrún ò ṣe kíni o, ìṣú alájì.
Mudawatul mamuma.
Ẹ̀yàn ṣáà ti kà yẹn fá.
Isti'malul furishati wal ma'juni.
Ká lo búrọ́ọ̀ṣì àti toothpaste, ká yẹn ọṣẹ búrọ́ọ̀ṣì ká fi sórí ẹ̀, ká fi fọnu. Ká bó ṣe ń ṣọ́ra pẹ̀lú omi àlùwàlá tó gbèmí, bẹ́ẹ̀ náà ló ṣọ́ra tí gbogbo kíní màjúnù yẹn, ẹ̀yìn ọṣẹ tó fẹ́ fi sórí búrọ́ọ̀ṣì tó fẹ́ fi fọnu, bẹ́ẹ̀ náà ló máa ṣọ́ra fún, kò bá wẹ̀ jẹ́.
Ibtila'un nukhama.
Kó gbé kẹlẹ̀ bẹ̀mì, kò bá wẹ̀ jẹ́.
Ma ya'liku bil isnani.
Bíláàsì náà ni gbogbo ohun tó kọ́ sínú eyín nípa pé ńgbà ó jẹun tán, ewédú tó ṣẹ́kù sí ẹ léyín, ẹran tó ṣẹ́kù sí ẹ ní ihò eyín tó wá lọ́mì pẹ̀lú àìlágbára àti tú, ó fẹ́ gbé tọ́mì ní ó bá rí pé nǹkan kan ti kó sínú tọ́ yẹn, ó wá jẹ́ pé àwọn nǹkan tó hàn ẹ́ lẹ́yìn tó fi ìgbálẹ̀ yọ lápèjúwe, kò bá wẹ̀ jẹ́.
Adamul yasiru.
Ẹ̀jẹ̀ kékeré tó jáde kó ń bí èrìgì rẹ, kò bá wẹ̀ jẹ́.
Mina latha. Wal asnani la yuftir.
Ẹ̀jẹ̀ kékeré tó jáde kó ń bí eyín rẹ, kò bá wẹ̀ jẹ́.
Gubaru tariq.
Àwọn eruku títì tó lè wá ṣọ́ra fún, kò bá wẹ̀ jẹ́.
Al-aklu nasiyan.
Ó gbàgbé jẹun, àwẹ̀ rẹ̀ ò bàjẹ́.
Washurbu nasiyan.
Ó gbàgbé mú mi, sá máa kọ̀ntínú mọ́. Bó ṣe rántí pé inú àwẹ̀ ló wà ẹ́, stop ẹ̀ bẹ́ẹ̀, àwẹ̀ rẹ̀ ò bàjẹ́. Ǹgbọ́n wá bẹ̀rẹ̀ sí jẹun ló tó bàjẹ́, ìṣọ́ alájì.
Aljima'u nasiyan la yuftir.
Ó bá yà oṣù ó ṣe àṣepọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ lọ́sàn-án àwẹ̀ tó o sì mọ̀ ń gbó ṣe tán lẹ bá rántí wà àti ìyàwó, àwẹ̀ ò bàjẹ́.
Alikiwu gairu muta'ammid.
Ó bì tí ìṣe pé wà ló mọ̀ọ́mọ̀ fa ebi wá, àwẹ̀ rẹ̀ ò bàjẹ́.
Qali'ul adrasi.
Eyín ń dùn ẹ́, wàhálà ẹ̀ta ẹ̀rọ òjì osùn, ó wá lọ síbítù wọ́n bẹ́ẹ̀ yọ eyín yẹn, àwẹ̀ rẹ̀ ò bàjẹ́.
Istinshaku adawati tanaffusi.
Wọ́n fóògùn sínú eyín tó yọ, kò bà àwẹ̀ jẹ́.
Istinshaku àdáwà ti tànáfúsì, ihun tá a fi ń mí ọ́síjìn ni o, èélà ni o, tó fi tán fi ń mí gbà tó bá dójú ẹ̀, àwọn oníta asthma ṣe ń sìn, wọ́n ní èélà tí wọ́n fẹsẹ̀ ní báyìí hù, tí èélà yóò sì ṣe kí ni wọ́n fi ń suppress agbára ẹ̀, kò bá àwẹ̀ jẹ́. Ó dá ẹni ẹgbẹ́ wáyé aláàárẹ̀ ni aláàwẹ̀ sì ni, ó yẹ fún ní ọ́síjìn kò lè mímọ́ dáadáa, mímí tó fi wọ́n fi símú tó fi ń mí yẹn kò bá àwẹ̀ jẹ́. Ìṣọ́ Alájì.
من قبل أو باشر فخرج مذي لا يفطر.
Ẹni fẹnu kò yàwó ẹ̀ lẹ́nu lọ́sàn-án àwẹ̀, àbó fọwọ́ pa yàwó ẹ̀ lára lápèjúwe, àwọn nǹkan kọ́kọ́ wọn ń jáde kó tó kù nǹkan ọmọkùnrin tó ń pè ní spam, tí kìíní spam yóò bá jáde pẹ̀lú pé mọ̀mọ́ àwẹ̀ lọ́pẹ́ ìyẹn ló kọ́kọ́ jáde, kò bá àwẹ̀ rẹ jẹ́. Ìṣọ́ Alájì.
إذا تفكر أو نظر فأنزل ولم يتأمل بتفكره.
Ororí àbó ń wo obìnrin, ó bá sọ nǹkan ọmọkùnrin bá jáde, kò bá àwẹ̀ jẹ́.
فأنزل. ولم يتأمل بتفكره.
Tí ṣe pé mọ̀mọ́ máa rorí ń pa ẹ̀, ó wá dàníyàn sí tààràtà.
أو نظره.
Àbí o fẹ́ dàníyàn sí wíwo ẹ̀.
إلى امرأته.
Lọ́dọ̀ ìyàwó rẹ̀.
ونحو ذلك.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
وأنزل المني.
Tí nǹkan ọmọkùnrin bá jáde, àwẹ̀ rẹ̀ ò bàjẹ́.
لم يفسد صومه.
Ìṣọ́ Alájì.
مدق العلك اللباني.
Àwọn ṣingọ́ọ̀mù tó ní mílíkì inú tó o bá ti gbé mi, ó kàn ọ̀run lẹ́nu, ó tú dànù, àwẹ̀ rẹ̀ ò bàjẹ́.
إذا يتهلب منه شيئا ولم يدخل إلى الجوف.
Iná ni pé ó la mílíkì ń bẹ̀ àhẹ́ ìṣóńṣó.
فإن الأكل أو الشرب مخطئا.
Ó jẹun àbó mú mi mùkùtí à ń lẹ́nu tó jẹ́ pé mistake.
ثم مسك.
Zuma amusaka ló bá, zuma amusik ló bá gbá, yóò bá ṣínú, yóò bá continue mọ́.
لا
Ìtumọ̀ yẹn ni pé ó rò pé ilẹ̀ ò tí ì mọ́, àlùfájàrí ò tí ì yọ, lẹ bá jẹ sàárì, ńgbàtẹ́ ṣílẹ̀kùn báyìí, òòrùn ti yọ, àbálùfájàrí ti yọ, filẹ̀ bẹ́ẹ̀, amsik, gbá àwẹ̀ yẹn mú, àwẹ̀ rẹ̀ ò bàjẹ́, ó mistake nìyẹn. Ìṣọ́ Alájì.
ومن قرئ
Àbó ṣínú, ó ṣínú, ńgbà tó ṣínú tán nírọ̀lẹ́ pẹ̀lú pé òòrùn ti wọ̀, ńgbẹ́ ṣínú tán, gbogbo ohun tó bo òòrùn bá kápò, òòrùn bá tún yọ tó, àwẹ̀ rẹ̀ ò bàjẹ́. Ẹlẹ́ẹ̀kẹ́ ọgbọ̀n ẹ̀, ẹni ajẹ́ ń pa, tó o bá jẹun yìí á yìnbọn lu ẹ ní ìsìn, tó o bá jẹun yìí àbíkó mú kíní á yìn ẹ lọ́rùn, wọ́n jẹ ń pa ṣe ni. Nígbà táwọn yírùn yírùn bá ti lọ, tó o ti jẹun tán, má kọ̀ǹtínú jẹ ẹ mọ́, àwẹ̀ rẹ̀ ò bàjẹ́. Mo wí tèmi náà, ẹ̀yin ti gbọ́.
Ẹ̀yin ti gbọ́.
Agbọ́ máa gba ọmọ ànábì Ádámọ̀.
Ànábì Ádámọ̀.
Ó kù ẹkù wa rẹ̀ ó lọ́jọ́ ìdájọ́.
Àti wí tiwa náà, ẹ̀yin ti gbọ́. Agbọ́mọ̀gbà ọmọ ànábì Ádámọ̀. Ó kú ẹkú wa rẹ̀ lọ́jọ́ ìdájọ́.
Mo ti wí tèmi náà, ìwọ ti gbọ́. Mo wí tèmi náà o, Agbọ́ máa gba ọmọ ànábì Ádámọ̀.
ìwọ ti gbọ́.
Ó kù ẹ̀kẹ́sìn rẹ̀ lọ́jọ́ ọ̀dà.
Àti wí tiwa náà, ẹ̀yin ti gbọ́. Agbọ́mọ̀gbà ọmọ ànábì Ádámọ̀. Ó kú ẹkú wa rẹ̀ lọ́jọ́ ìdájọ́.
Ṣífù ìmọ̀ọ́mù ìmà ló ń bá yín sọ̀rọ̀. Ọlọ́run jẹ́ àjọ ṣe dáadáa, kárí ń gbé déwájú Ọlọ́run bá ń ti dáadáa. Ọlá la hawla wala quwwata illa billah. Subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على
المرسلين والحمد لله رب العالمين.
Olúwa mi ni màá fi ṣe gbogbo oríkèé ara mi. Olúwa mi ni màá fi ṣe.
Tolúwa mi ni màá fi ṣe. Tolúwa mi ni màá fi ṣe.
Gbogbo oríkèé ara mi. Olúwa mi ni màá fi ṣe.
Tolúwa mi ni màá fi ṣe. Tolúwa mi ni màá fi ṣe.